Ọ̀rọ̀ yìí bí àsọtẹ́lẹ̀ ọ̀sẹ̀ yìí.
Hold on this word as this prophecy of this week.
Ọjọ́ tí ayé mú pé ojú yóò tì ọ́.
The day that the evil one has chosen that you'll be put to shame.
Ògo fọhùn ní ọjọ́ yẹn.
Glory speaks that day. Amen.
Gbólóhùn kejì.
The second word,
Ibi tí wọ́n dúró sí pé ò ní pẹ́ tán.
where they are standing that you will drop finally.
Kàkà kó o tán.
For you to be empty, Go and shine.
Ó yá, lọ máa tàn ń bẹ̀. Mo ní kàkà kó o tán.
Amen. For you to empty, go and shine.
Ó yá, lọ máa tàn ń bẹ̀.
Amen.
Gbólóhùn kẹta.
The third utterance.
Àwọn olóore tó máa ń daṣọ àṣírí bo ẹ̀dá.
The benefactor that covers one secret.
Àwọn olóore tó máa ń daṣọ àánú bo ẹ̀dá.
Benefactor that cover one secret.
Tó o ti ń jáde lọ lọ́sẹ̀ yìí.
As you are going out this week, your life encounter.
Ayé rẹ̀ bọ́ sí wọn lọ́wọ́.
Amen.
Gbólóhùn kẹrin.
The third utterance.
Lẹ̀kùn àánú tó ṣọ̀wọ́n.
Door of mercy that is uncommon.
Lẹ̀kùn àánú tó ju ọjọ́ orí ẹ lọ.
Uncommon door of mercy upon your age.
Ó yẹ kó ṣí lẹ́bẹ̀ẹ́.
For you. Amen.
Gbólóhùn karùn-ún.
The fifth utterance.
Ibi tó ò fọkàn sí.
Where you least suspect.
Ibi tó ò fọkàn sí.
Where you least suspect.
Lọ pàdé àánú òjijì.
Go and encounter sudden mercy. Amen.
Lọ pàdé àánú òjijì.
Encounter sudden mercy. Amen.
Lọ pàdé àánú òjijì.
Encounter sudden mercy. Amen.
Lọ pàdé àánú òjijì.
Encounter sudden mercy.
Gbólóhùn kẹfà.
Amen. The sixth utterance.
Olóore tí wọ́n ti fi èpè lé kúrò lára rẹ̀.
Benefactor that has been changed by spell away from you.
Aláàánú tí wọ́n ti fi ìlara lé lọ.